Aláròye máa wí o.
Mi ò mọ̀ pé ìyá arúgbó tí mo la igi mọ́ lórí lè gbabẹ̀ kú, Friday ló sọ bẹ́ẹ̀. Ọmọkùnrin ẹni 20 ọdún kan, ìyẹn Akínmádé Friday, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa ìyá àgbàlagbà kan nílùú Ọ̀wọ̀, ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun la igi mọ́ ìyá òun lórí, bó tilẹ̀ jẹ́ pé òun kò ní í lérò pé ó lè gbabẹ̀ kú rárá. Ọmọkùnrin tí kò fi taratara jágara nínú ọ̀rọ̀ sísọ ọ̀hún ni wọ́n ṣe àfihàn ẹ̀ pẹ̀lú àwọn afurasí ọ̀daràn 26 míì ní olú iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2024 yìí. Ẹ̀sùn tí wọ́n ní Friday kọ́kọ́ fi kan ìyá arúgbó ọ̀hún ni pé ó wá sílé òun láti jí 3,000 náírà. Èyí ló ní ó ṣokùnfà bí òun ṣe lagi mọ́ ọ lórí láìmọ̀ pé ohun tó lè ran Ọlọ́run àrèmábọ̀ ni. Ohun tí akọ̀ròyìn wa rí dìmú nínú àlàyé gígùn tí afurasí ọ̀hún ṣe fún wa nígbà tí a fọ̀rọ̀ wá lẹ́nu wò ni pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló la igi mọ́ ìyá oníyàá lórí nígbà tó ní ó gba ọ̀nà ẹ̀yìnkùlé wá sílé òun láti wá kó àwọn ẹrù òun. Ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tá a forúkọ bò láṣìírí tó ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún wa pé kì í ṣe ìyá yìí ló fẹ́ jí nǹkan Friday kó gẹ́gẹ́ bó ṣe fẹ̀sùn kàn án. Ó ní ọ̀pọ̀ ìgbà ní olóògbé ọ̀hún ti fẹ̀sùn kan Friday pé ó ń jí àwọn nǹkan òun. Ó ní àsìkò tí ìyá yìí lọ sílé tí afurasí ọ̀hún ń gbé láti lọ wo àwọn ẹrù ẹ̀ tó jí kó ló fìbínú la igi mọ́ ọ lórí nígbà méjì, léyìí tó padà ṣokùnfà ikú ẹ̀. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.